أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, bẹ́ẹ̀ náà la tọrọ kẹrẹ àti gẹrẹ fún Anabi Muhammad. Atọrọ àánú rẹ̀ kí ó bá dúdú àwọn anabi Ọlọ́run, atọrọ àforíjìn rẹ̀ kó bá dúdú àwọn ẹni rere tí wọ́n ti lọ, atọrọ ìkẹ́ ìgẹ̀ kó bá àwọn òbí wa, àwọn àfa wa, kó bá gbogbo ojú tí ń wòwe tí ń gbọ́ wa nínú olólùfẹ́, nínú gbogbo ọmọ ìyá wa nínú Islam. Akira ikú, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àwa àti yín tún ní ní jimá tèní. Ọlọ́mọṣáájá máa ṣọ̀pọ̀lọpọ̀ jimá láyé, ká máa ṣe wọ́n nù Islam, iman àti ihsan. Ọ̀làlá ilaha illallah, ọlá Muhammadu rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Ní jimá tòní, jimá olóyin, ẹ̀kọ́ Ọlọ́run àti ìrántí tí a fẹ́ fi ṣera wa láǹfààní òun ní pé kí gbogbo wa kí a ronú sí àwọn ìkẹ́ tó ṣe fún wa àti àwọn ìgẹ̀ tí ó fi ta wá lọ́rẹ. Kò sí bó ṣe lè wù kó mọ, kò sẹ́ni tọ́lọ́run ọ̀kẹ́ o, kò sẹ́ni tọ́lọ́run ọ̀kẹ́. Ṣebí nǹkan kan náà ló ń jẹ tó fi dìwò yí láyé, Ọlọ́run ṣe fún wọn náà nìyẹn. Ó lè má tó tẹlòmíì, àmójú tẹlòmíì náà lọ. Ọlọ́run ṣe fún wọn náà. Gbogbo ẹni Ọlọ́run bá ti ṣe fún bẹ́ẹ̀ ní ó rojọ́ níwájú Ọlọ́run. Ọlọ́run má ṣe ìṣirò wa ń fúfú yẹ. Ọlọ́run ní latus alunna yawma idhin ani na'im. Tó bá di ijọ́ ìṣirò, tó bá di ijọ́ tí ń kó ènìyàn àtàlìjẹ̀nú jọ àti àwọn ẹranko pẹ̀lú, mò ń bọ̀ wá béèrè lọ́wọ́ gbogbo yín ani na'im, bó lẹ ṣe ṣe ìdẹ̀ra náà sí, bó lẹ ṣe kó jọ, bó lẹ ṣe lò ó nígbà tẹ kó jọ. Nítorí àwa kọ́ la ní, àwa kọ́ la ní. Tí ó jò mọ́ ipò ọkọ ló ní òun ní pé ńjọ́ tó ń bọ̀ wálé ayé, kí ló mú dání? Ọmọ ènìyàn mú nǹkan kan dání wálé ayé, hòhò la wá sílé ayé. Kódà àmọ́ aṣọ lásán ló kéré jù àmú dání wá sílé ayé. Níjọ́ tá a bá sì kúrò láyé náà, àní mú nǹkan kan dání. Àìmú nǹkan wá àtàìmú nǹkan lọ ẹ̀ ní ó di ọmọ yìí pé ọ̀dà nǹkan kan ni. Kò sí ti ń jẹ́ pé mi mo ní kíní property mi ní nǹkan mi ní kì í ṣe tiẹ̀, ò tí ì gbọ́n ni. Nǹkan mi ní, nǹkan mi ní, ò tí ì dá nǹkan mọ̀ ní. Ọlọ́run nìkan ló ní nǹkan. Walilahi khaza'inu samawati wal ard, lillahi ma fi samawati wa ma fil ard. Gbogbo ń tí ń bẹ ń sánmà àtìlẹ̀ pápátá tọ́lọ́run ni, ẹ̀ dá nǹkan kan ní bẹ̀. Ayálégbé ni wá, kódà àtúnsanwó ilé. Ayálégbé tí ò tún sanwó ilé ni wá. Ilé ayé tá à ń gbé yìí, Ọlọ́run ní ká máa gbé bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ àti ẹ̀wulẹ̀ sanwó. Nígbà tó bá wọn náà ni ó mú wa kúrò ńbẹ̀. Kíyàn máa jà sílẹ̀ nílé ayé, kó máa jà sílé, kó máa ti torí pé wọ́n kọ́lé, wọ́n dọlọ́lá, kó di kèfèrí, kó di ọ̀tọ̀ Ọlọ́run, kó dá nǹkan mọ̀ ni. Gbogbo ń tá a bá kójọ nílé ayé náà, á wà àkáǹtì fún. Tòun ti ń pa wá kọ́ la ní. Allahu Akbar. Tòun ti ń pa wá kọ́ la ní. Àìní wa ẹ̀ náà á tú, ó tún wà subject to accountability. So ń bẹ̀ láti mọ̀ pé ẹrú lásán la jẹ́ níwájú ọba tó ní wa. Ọlọ́run wa ní tó wọ́n bá àkáǹtì wa, rasusa aluna yawma idhin ani na'im, máa béèrè bẹ́ẹ̀ ṣe gbádùn ẹ̀ sí. Anabi sallallahu alayhi wa sallam ó dá wa lẹ́kọ̀ọ́ yìí pé ìkọ̀ọ̀kan wá wájú Ọlọ́run ọba láàdáhùn láàjẹjọ́ amalihi min aina iktasabahu, min aina iktasabahu. Ńbo ló ti rówó, ńbo ló ṣe kó jọ, ó jẹ́jọ́ rẹ̀ lọ́tọ̀. Wà fi má anfaqahu, ńgbà tó wá rí kó jọ náà, kí ló fowó ní ṣe? Láfífẹ́ dára wa lẹ́kọ̀ọ́ lénìí lórí ọ̀rọ̀ ìnáàpà, al-israf. Òun ni wàá sí wa fẹ́ dá lé lérí. Israf, ìnáàpà, ìlò àpà, ìlò nílò yìí pé bí mo ṣe rí náà nìyẹn, jẹ́ máa lò ó lọ bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi mo ní níjọ́ tó bá ti gbọ́ yé pé ìwọ kọ́ ló ní, kò ní jẹ́ òlò ńlòkulò mọ́. Tó fi mọ́ omi tó ń mu àtomi tẹ́ ń lò ńlé, tó wọlé ìwẹ̀ fún wákàtí 3, wákàtí 4, tó kàn máa dami yàlà, tó máa waste omi. Máa rántí pé dúdú kinní wọ̀nyí kì í ṣe tiẹ̀, tọlọ́run ní, resources Ọlọ́run ni, ọ̀ ń bọ̀ wá jẹ́jọ́ bó ló ṣe lò. Tẹ anabi sallallahu alayhi wa sallam ó dá wa lẹ́kọ̀ọ́ tá a bá ń ṣàlùwàlá, ó ní kí a gbọ́dọ̀ máa waste omi tá a bá ń ṣàlùwàlá. Àlùwàlá tó tún jẹ́ tọlọ́run tá a fẹ́ fi sin lọ́hùn, kì í ṣe wẹ̀ ń pé normal ìwẹ̀ mò ń lọ bí iṣẹ́, ìwẹ̀ ń pé mo fẹ́ jáde, mo fẹ́ ṣe fàájì lọ jẹ́ ń wẹ̀. Èyí ò kọ́, kì í ṣe ìwẹ̀ ẹ̀sìn lélẹ́yìn, ìwẹ̀ ayé lélẹ́yìn. Èyí tó wá jẹ́ tọlọ́hun gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n á ń sọ fún wa pé a gbọ́dọ̀ máa lo omi lálòjù. Ṣètánì kan bẹ tí ń jẹ́ wàlẹ̀ hánu. Ànábì ní ìrìn èṣù kan bẹ tí ń jẹ́ wàlẹ̀ hánu, yóò máa dà yín láàmú àti máa lo omi kọjá bẹ́ẹ̀ bó ṣe yẹ. Yẹn kí àwọn èṣù kan tún dúró síbi dédé omi wo láàmú fi ṣàlùwàlá, nítorí ká tún lè dọ̀tọ̀ Ọlọ́run níbẹ̀. Wọ́n tún fẹ́ dà wá ń ṣẹ́nu látara bẹ́ẹ̀, ká tó wá pé dédé omi wo lọ́mọ fi wẹ̀. Tó fi mọ́ ẹlẹtírísítì tó ń lò ńlé.
Ǹjẹ́ utility rẹ ǹjọ́ wà guided? Ǹjẹ́ usage rẹ wà guided? Àbọ̀ kan lò bó bá ṣe rí n pé ṣe bọ́fẹ̀ ni, já máa lò lọ bẹ́ẹ̀, já máa lò lọ bẹ́ẹ̀, já máa lò lọ bẹ́ẹ̀. Kódà àwọn tán caution lílò tiwọn, tán caution consumption wọn, wọ́n ń caution rẹ̀ nítorí pé àwọn san bíìlì nígbẹ̀yìn oṣù. Kápá bá ń san bíìlì fọlọ́run níbi rírí wa, níbi gbígbọ́ wa, ṣe é mọ̀ pé àní mọ̀ ṣàṣejù ńbẹ̀ náà. Àmọ́ nígbà tá a sanwó, tá a dẹ̀ feel ipá padà jẹ́jọ́ fún wa, á padà wà subjected to account níwájú Ọlọ́run Ọba. Kò jẹ́ àmọ́ feel responsibility náà. Ẹ̀jẹ̀ ara wa létí o ń pé Ọlọ́run ń bọ̀ wá béèrè gbogbo tí wọ́n bá ti ń jẹ́ dẹ̀ra àròjọ rẹ̀ láàfin gbọdọ̀ ṣe ìbàjẹ́ ńbẹ̀. Tíyẹn bá nánà àpà, tíyẹn bá kúndùn ìná àpà nínú owó, ìná àpà nínú aṣọ wíwọ̀, ìná àpà nínú gbogbo bùkátà tíyẹn bá máa gbọ́, yóò sọ ní dáláì mórí. Ọlọ́run Ọba ló sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Ó ní innal mubadhirina la inna wala tubadhir tabdhiran nínú Suratul Isra. Ó ní ó gbúdọ̀ nánà àpà. Innal mubadhirina, tó ra àwọn onínà àpà, kanu ikhwana shayatini, ọmọ ìyá èṣù ni wọ́n, ọmọ ìyá àwọn èṣù ni wọ́n. Ẹ̀ẹ́dì ibi táwọn àtẹ̀ṣù ti pàdé nísìn. Ó wá tẹ̀síwájú, ó ní wa kana shaytanu li rabbihi kafura, nítorí pé Ṣètánì aláìmoore ló jẹ́ fọlọ́run ọbẹ̀. Gbogbo ran ó ná àpà pátápátá, aláìmoore ní ó padà jẹ́ sọ́lọ́run. Ẹni tọ́lọ́run kẹ́ tó ṣàánú pẹ̀lú owó, ẹni tọ́lọ́run kẹ́ tó ṣàánú tí ń rí jẹ tí ń rí mu lọ́nà rọrùn, tó wá wò yí pé kó wọn máa náwó lọ́nà tí ò yẹ ńlọ́kàn, ṣe mọ̀ pé kò mórí Ọlọ́run. Tó bá mórí Ọlọ́run ni yọ mọ̀ pé resources tọ́lọ́run gbé lóhun lọ́wọ́ yìí, ó yẹ kó wọn lò lọ́nà tó dáa. Tó bá fẹ́ mórí Ọlọ́run ni yóò ronú bẹ́ẹ̀. Àmọ́ nígbà tó bá ti rò pé òun lòun ní, ṣebí tèmi ni, nítorí àwọn mímú lè fi ṣe, yọ wà náà bí ó ti yẹ, kò mọ̀ pé òun kọ́ lòun ní, kò mọ̀ ń pé Ọlọ́run Ọba ló fún òun, ó kàn yá wọn fúngbà díẹ̀. Níjọ́ tí yẹn bá ti gbé e sọ́kàn pé èmi kọ́ mo ní, Ọlọ́run ló ní, property Ọlọ́run ni, ó kàn ní kó wà lọ́dọ̀ mi ni o, èèyàn ó lò ó lọ́nà tó dáa. Ṣètáàní lẹni tí ń bá tí ọba ti mórí, Ṣètáàní lọ́jọ́ ọjọ́ àwọn ẹni rí. Ọlọ́run sọ ń bò nínú Al-Qur'an, ó ní wa ibadur Rahman, ń júwe àwọn olẹ́ni Ọlọ́run, àwọn olẹ́ lè pè lẹ́ni rí, àwọn oní ọ̀rọ̀ àlìjánnà wọ̀. Ó ní alladhina idha anfaqu lam yusrifu, tí wọ́n bá náwó wọn kì í ná nínú àpà, walam yaqturu, wọn dẹ̀ kì í ṣahun. Torí ibi tẹ́lómi bá ti lóhun sá fún ìná àpà, yóò tún da hun bẹ́ẹ̀. Tẹ́lómi bá ní mi ò fẹ́ ṣahun, mi ò fẹ́ ṣahun, ò gbọ́dọ̀ pé ahun ní mi, yóò bá máa ná àpà. Àwọn ẹni eré àárín méjì wọn máa wà, wọn ò ní ná àpà, wọn ò dẹ̀ ní jáhun. Owó tó o bá ná sí bùkátà kan, tó bá ti kọjá dèdè tí bùkátà yẹn béèrè fún, náà ń pè ní israf. Oníbùkátà sáṣọ, oníbùkátà sí mọ́tò, oníbùkátà sí ilé, oníbùkátà sí ntọ́pọ̀ nínú ayé. Gbogbo bùkátà rẹ̀ yẹn wá ní tó bá ti kóye tó ju tó yẹ kó lé lérí lọ, ó ti di israf. Wọ́n á gbé sí, wọ́n gbé sí, wọ́n gbé ilé wọn náà lọ́wọ́ gẹ́gẹ́ bí òun làákàyè. Ọba tó dá wa gbé ilé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí òun làákàyè. Ṣé ẹni tó bá sì ní làákàyè lọ́lọ́run ń bá sọ̀rọ̀? Ìwọ náà fúnra rẹ fi làákàyè rẹ jọ́ọ̀jì láì lò fẹ́ nú. Ń pé ṣé dèdè tí mo nídìí náà ni n tí mo ń ṣe yìí, àbí mọ́kàn náà kọjá tí mo nídìí? Bọ́ọ̀bà ṣòde ìyàwó, bọ́ọ̀bà ṣòde ìkómọ, ẹ má ṣàṣejù ń bẹ́ẹ̀, ẹ má nana apà ń bẹ́ẹ̀. Dèdè ní tó bá jẹ́ bùkátà náà ní kẹ́ ẹ má gbọ́. Kìí ṣe gbogbo táwọn ọmọ rẹ bá ń sọ fún wọn pé àwọn fẹ́, àwọn fẹ́ náà lọ́mọ fún wọn gbogbo gbà. Ẹ afẹ́ nǹkan báyìí, afẹ́ nǹkan báyìí, afẹ́ nǹkan báyìí. Ṣé gbogbo tíyẹn bá ti fẹ́ náà ní kọ́ máa rí láyé ni? Ayé gan ò rí bẹ́ẹ̀. Ọba tó dá wa náà tún ti wa bẹ́ẹ̀. Kìí ṣe gbogbo tá à ń fẹ́ ní fi lé wa lọ́wọ́. Torí pé tó bá fi gbogbo tá à ń fẹ́ lé wa lọ́wọ́, á di kèfèrí. Làbágà fil ard, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Níbi tá a bá fún yín ní gbogbo tẹ́ ń fẹ́ dìpò kí ìwọ náà gbọ́dọ̀ mọ fẹ́mi rẹ ní gbogbo tẹ́mi rẹ bá ń béèrè fún. Ẹ̀mí rẹ béèrè fún jẹ, aa ń sì wá ń ṣe mí bí kí n jẹja, ń sì wá ń ṣe mí bí kí n tún jẹran, ń sì wá ń ṣe mí bí kí n tún jẹ màlúù, ẹ tún bá ń wá wàrà wá, ẹ bá ń wá pọ̀nmọ́ wá, ẹ bá ń gbogbo nǹkan náà, gbogbo tẹ́mi rẹ bá ti ronú sí náà lọ́ọ́ mọ́ rí i pé o actualize ẹ̀, ó dìpò kí ìtọ́ bá ṣọ́ra. Sayyidina Umar radiyallahu ta'ala anhu, wọ́n ní orí Jabir ibn Abdullah, ó ní Sayyidina Umar rí ẹran lọ́wọ́ òun tóun ṣàǹfà ẹran káàkiri. Ó ní kí ni bẹ lọ́wọ́ rẹ̀ ẹ̀ Jabir? Ọlẹ́ran ni. Wọ́n ní ishtahaitu lahman fashtaraytuhu, ẹran wùn mí jẹ mọ́ lọ́ọ́ rà. Umaru wa ń bẹ wa ń sọ fún un pé awa kullama ishtahaita shay'an ishtaraytahu, ṣé dúdú tí bá ti wọ̀n náà ni wọ́n máa rà ní? Oronú ẹran ó sì lọ́ọ́ rà lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀. Ama takhafu hadhihi al-aya, ṣé wò bẹ̀rù ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá sọ nínú Al-Qur'ani tó ní adhabtum tayyibatikum fil hayati dunya, gbogbo nǹkan rẹ̀ yín náà lẹ ti jẹ láyé? Ọ̀rọ̀ tọ́lọ́wọ́n sọ fáwọn kèfèrí nù.
Pé gbogbo nǹkan rí náà lẹ ti jẹ tán láyé, èní ìkókù nǹkan kan kò ní mọ́tò tayọ ọ̀yà. Ìyẹn máa jẹ́ lájẹṣẹ́kù nìyẹn jẹ́ lájẹ tán. Kì í ṣe pé nígbà tó ti wá ní owó tó pọ̀ lákàùntì rẹ̀ yẹn tó túmọ̀ náà sí ni pé kó máa ná náà pa níbi nǹkan tó bá jẹ́ àlàálì tún lélẹ́yìn, ká tó wá pé kó náwó síbi nǹkan tó bá jẹ́ haram. Ìyẹn náà ń pè ní tebdhir. Àwọn mímọ̀ kan ṣe ìyàtọ̀ láàrin israf àti tebdhir. Wọ́n ní israf ní pé bùkátà tó já láàlì, mo fẹ́ ṣe ìyàwó fọmọ kẹwàá kẹwàá rúnwó síbẹ̀, israf lélẹ́yìn. Ẹ náwó kọjá ní tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ti ń náwó láti fi dáhùn fún want yín, ó ti kọjá need, torí need ni dèdè tó bùkátà sí tó fi rí satisfaction. Want ní nǹkan tí ó wà limited. Any desire àbí any dream tó bá kàn wá sí ọlọ́kàn, kó dẹ̀ máa fowó actualize ẹ̀, kó máa fowó bring it into reality. Nǹkan pè ní israf nìyẹn. Àmọ́ tẹ̀bùdír ńlọlọ́run sọnù Alukurani pé àwọn tó bá ń ṣe tẹ̀bùdír, ọmọ Yéṣu ni wọ́n. Tẹ̀bùdír ní pé kèé tiẹ̀ wulẹ̀ ṣe pé ò nídìí ẹ̀ rárá. Ọ̀rẹ́ rẹ̀ kan ra mọ́tò lọ́wọ́ ní pé wọ́n fi mọ́tò ṣe, wọ́n fi mọ́tò ṣakọ. Ìwọ dẹ̀ ti ní enough nínú compound rẹ̀, ó ní bí mọ́tò mẹ́ta, ó ní bí mẹ́rin tó tó ọ lò. Kódà probably ó tún ju dèdè tó nídìí lọ. Náà lẹ́nìkan ra mọ́tò yìí ṣe fáàrí, irú mọ́tò lọ àwọn ra kíní ọ̀dà ẹ̀jẹ̀ kèmí ọlọ́ọ̀ra yìí tó ju tiẹ̀ lọ. Ọ̀wá ara yìí tó ju tiẹ̀ lọ nítorí pé kìí ṣe ń pò nídìí ẹ̀, ọkàn fẹ́ rà láti fi lè fi lára balẹ̀ ní pé wọ́n ní í ṣe làgàlàgà, wọ́n ní í ṣe fáàrí, mo á fẹ́ kàn níga, ẹ jẹ́ ń lọ́ọ́ rà yìí tó ju tiẹ̀ lọ. Wá rà ọkàn páàkì ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀. Ní tó ṣe yẹn ló ń pè ní tẹ̀bùdír. Owó tó wulẹ̀ nídìí rárá, bùkátà tí ò sí nídìí fún ńlọ dá lóhùn. Ní tó ń pè ní tẹ̀bùdír nù. Ẹni tó bá dánrú ẹ̀ wò, ọmọ Yéṣu ni, òun tún burú lọ́dọ̀ Ọlọ́run ju ìsìráàfù lọ. Àti méjèèjì náà kò sí tó yẹ kí n ò ṣe ń bẹ́ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn ẹni rẹ̀, ìdá ànfàkù tí wọ́n bá náwó, lámúyúsírì fún wọn, kì í ná ànájù. Anabi sallallahu alayhi wa sallam ó rí ẹran òkú ńbete ńlẹ̀. Hadisi tí Ibn Abbas gbà wá tọ́dẹ̀ lálàáfíà ń bẹ lọ́dọ̀ Bukhari àti Muslim. Ó rí ẹran òkú ńbete ńlẹ̀, ẹran yẹn kú kọ̀ bọ́bẹ̀, ẹran jífà ni, ẹran ewúrẹ́. Lànàbí bá ní halantafatum bijildiha, ẹ bá dẹ̀ mú kẹ́ mẹ́jọ waste, kẹ́ ó bá jẹ́ awọ ara rẹ̀ lásán náà lẹ́yọ̀ tẹ́ fi ṣe nǹkan kan. Wọ́n máa ń fa awọ ẹran ṣe bàtà, à ń fa awọ ẹran ṣe pọ́s, à ń fa awọ ẹran dáwọn àrà tọ́pọ̀ tó já láàlì. Halantafatum bijildiha, ẹ wá nǹkan kan fi awọ ara rẹ̀ ṣe nígbà tóun ti waste yìí, kọ́mọ jẹ́ sí pé gbogbo ẹ̀ náà ni ó wàá ṣòfò. Qalu hiya mayyita, wọ́n ní àkọ́mọ bọ́bẹ̀, ẹran òkú ńbete mọ́ ni, ó má ṣe ìwọ̀ fún wa nú ẹ̀sìn. Anabi ní innama hurrima akluha, ẹ ṣe bí wọ́n ní a máa jẹ́ ni wọ́n ní a máa fi ṣàǹfààní mi. Wọ́n ní a máa jẹ́ yẹn ò túmọ̀ pé kẹ́ wá jí kó máa waste bẹ́ẹ̀, ẹ rí pé ẹ fi ẹ lò ó fún kankan. Àwọn ẹ̀kọ́ ẹ̀sìn ni, àwọn ẹ̀kọ́ Olúwa ni, a gbọ́dọ̀ máa fi nǹkan ṣòfò. Wọ́n ní Lárúbáwá kan, aró oko ni, ó dẹ̀ jẹ́ tálíkà Ọlọ́run. Ìṣẹ̀mí wa lágbára fún gan, ìnira yẹn pọ̀, kò rí bá ti ṣe kọ̀rọ́nà gbé gbà. Òun àti ìyàwó ẹ̀ kò sí tí wọ́n jẹ, wọ́n ń dààmú. Níyàwó rẹ̀ wá rán létí pé àbúrò bàbá yín ti ń bẹ nílùú báyìí báyìí báyìí, ẹ̀ sì lọ́ọ́ bá a bá lè ràn yín lọ́wọ́, ẹ sáà mọ̀ nǹkan lọ́hùn kẹ́ ẹ olówó lọ́wọ́. Ó lóun ọ̀fẹ́ máa tójú bọ́lé, òun máa ń gbọ́ pé wọ́n ló láhùn kankan kan. Ẹ̀tọ́ àyẹ̀wò sẹ́yìn ti béèrè lọ́wọ́ rẹ̀ rí ní ìgbéyìn tọrọ nǹkan ẹ lọ bí ọláhùn ọláhùn, bóyá àwọn tán lọ bí yẹn náà lójú kòkòrò ni, ẹ̀yin ẹ lọ béèrè, ẹ̀yin ẹ lọ bẹ̀. Ọ wá fún mọ̀ràn kọ lọ. Gbà tó kankan máa lọ náà, kò tún sówó mọ́tò tí ó kò sówó tí ó fi gùn nǹkan ọ̀gùn tán máa gùn láyé ijọ́ náà tí ó fi débẹ̀. Ńlọ wá gbéra ìrìn ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta ló tó délùú tí ń lọ. Wọ́n nígbà tó délùú náà, nígbà tí ó rí àbúrò bàbá rẹ̀ tí ó wá lọ tó fẹ́ lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀, ló bá rí i pé ewúrẹ́ kékeré kan tí ò lálàáfíà mọ́ ní mójútó ni wọ́n á fi aṣọ wé lẹ́sẹ̀ níbi tí ẹsẹ̀ ti ń dùn, ń ṣàǹtọ́jú ewúrẹ́ kékeré, ewúrẹ́ tó ti gbẹ tó ti fẹ́ kú. Níṣẹ́ nìyí lòun tọrọ owó lọ́wọ́ rẹ̀, ebi ń pa eléyìí náà, eléyìí ọ̀la hàn, èyí tó mójútó ewúrẹ́ kékeré yìí, eléyìí ò ní lè bòyán kan òun lòun bá dáa lé lòun ọba wulẹ̀ sọ́n tóun bá wá, mo kàn wá kí náà ni, kàn wá kí náà, ṣé ò sí nǹkan kan àmọ́ rí ọlógìgì, mo wá kí náà ni, ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ó sì yẹ́yìn padà, òun padà sí ilé. Ó fún ìyàwó rẹ̀ lábọ̀ yìí pé mi ò lè béèrè o, ẹni tí mo rí mo ti bá mo ti bá ni, bọ́kàn mi ṣe ń sọ fún mi eléyìí ò lè ṣàánú yàn. Ẹni ẹ bá sì wá sọ ntẹ́ ẹ bá lọ, ẹ bá sì wá sọ ntẹ́ ẹ bá lọ. Ìgbà tí wọ́n tún délé tara yìí, ara níní yìí tún pọ̀ tán, tún jẹ gbèsè káàkiri, wọ́n jẹ gbèsè jẹ gbèsè. Ìyàwó rẹ̀ tún padà rán létí láìmọ̀ lẹ́yìn àìmọye oṣù ń pé ẹ padà lọ́dọ̀ àbúrò bàbá yẹn, lọ sọ bùkátà yín lọ́hùn-ún, ẹ lọ jẹ́wọ́ tí ń ṣe yín fún un bóyá ó lè ràn wá lọ́wọ́.
Ó tún lọ lẹ́ẹ̀kejì, wọ́n ló tún rìn lọ náà ní nígbà tí ó tún délùú nì. Ìgbà tí ọba àbúrò bàbá rẹ̀, ọba ti na ọmọ àbúrò bàbá rẹ̀ na ọmọ rẹ̀. Kí lọ́mọ ṣe? Wọ́n ní abẹ́rẹ́ ìránṣọ, abẹ́rẹ́ tí wọ́n máa fi ránṣọ ńlọmọ ní sọnù ni bàbá ní kó lùlù fún ní wọn bá wí ní tí bá wí. Abẹ́rẹ́ lásán lọ sọnù lẹ́ ń bá wí tó báyìí, lẹ́ ń ṣàm, lẹ́ ń bú ọ, lẹ́ ń sọ̀rọ̀ sí là ń pé kó tán kó tán látẹ̀kan lẹ́jọ́ tán yìí, abẹ́rẹ́ lásán. Ahun eléyìí lágbára o. Lọ́ba tún yẹ̀yìn padà, kò lè sọ bùkátà tó bá wá mọ́. Lọ́ba tún padà sọ́dọ̀ ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ní ẹ̀tún sọ ń tẹ́ ẹ bá lọ náà, èmi ò lè sọ fún ọ, ẹ bá máa ń tó fojú ọmọ rẹ̀ rí nítorí abẹ́rẹ́ eléyìí, ahun rẹ̀ lágbára púpọ̀, báwọn yẹn ṣe ń ròyìn ẹ̀ náà lórí. Ìyàwó rẹ̀ ní ẹ̀ bá sì wá sọ bùkátà yín, tẹ́yìn bá bá lọ lẹ́ ló yẹ kẹ́ ẹ mójútó. Ìgbà tí wọ́n tún fara dà lọ tí ìnira yìí tún pọ̀, lẹ́yìn oṣù mélòó kan, wọ́n ní ìyàwó tún sọ fún pé àní ẹ lọ́dọ̀ àbúrò bàbá yín, ẹ lọ́ọ́ sọ ń tẹ́ ń fẹ́ fún ọ láhùn kọ́ láhùn ẹ̀yìn ẹ tiẹ̀ mọ̀. Nígbà tí ó tún padà sílùú nílẹ̀ kẹta, ẹni àbúrò bàbá rẹ̀ wá ń sọ fún pé òun wá látijọ́ yìí náà, tó bá ti wá èyí sọ bùkátà kankan, èyí sọ ń tọ́ fẹ́ fún mi, mo sì máa rí lójú rẹ̀ pé àwọn ọ̀rọ̀ kan ni ọba wa ṣé ò sí tó ń para ọ̀dọ̀ mi lemọ́lemọ́ lemọ́ lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní ọ̀rọ̀ ló gbé mi wá tòótọ́, àmọ́ ìṣesí tí mò ń bá yín ni òjé ń lè sọ tí mo bá wá, bùkátà mo bá wá. Ìkíní tí mo wá, mo rí i pé ewúrẹ́ lẹ mójútó, ewúrẹ́ náà ti gbẹ, kò lálàáfíà mọ́, kò sí nǹkan rí kan lára ẹ̀ mọ́, bọ́ bá kú, àìmọye ewúrẹ́ lẹ tún ní láyé, ẹ wá mójútó, ẹ bẹ̀rẹ̀ sí ní mọ̀ dé lẹ́sẹ̀. Mo fi rí i pé tíyẹn bá dínà bùkátà sírú yín yẹ nílé ṣàánú yẹn. Wọn làbúrò bàbá rẹ̀ bá gbé ẹ̀rín pé ha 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 ha, ọ̀dà nǹkan kan mọ̀, ewúrẹ́ tí mo nípò Ọlọ́run ṣàánú mi jù bẹ́ẹ̀ lọ, àmọ́ ṣé ni kí n máa wo kọ́ bàjẹ́, kí n máa wẹ̀yọ̀ kan òun kó kú? Ẹ̀yìn níwò kó kú, èmi èfi nǹkan mi, property mi, èmi èjì ó bàjẹ́, èmi èjì ó rárẹ̀. Tíyẹn bá níyẹn máa mójútó ni, ìyẹn ò túmọ̀ ń pọ̀ jáhùn ń pé kó wá mójútó yìí tó kéré jù nínú property rẹ̀, kò túmọ̀ ń pọ̀ jáhùn rárá rárá rárá. Ìsìráàfù lọ́ọ́ fẹ́ ṣe, ó fi mú orí Ọlọ́wọ́n ọba ní tọ́rọ́ Ọlọ́wọ́n ọba ló ní, òun ló ní, ló wá ní kọ́ ló darí ẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ẹlòmíín náà wá tí ò darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ohun Ọlọ́wọ́n ọba láti kí ọ ni ló ní kí gbogbo nǹkan resources rẹ̀ ọmọ wá sọ́dọ̀ tiẹ̀. Tó bá ti wá dọ́dọ̀ rẹ̀, wá fi hàn Ọlọ́wọ́n ọba ipò ọmọ rírì ẹ̀, wá fi hàn Ọlọ́wọ́n ọba ipò appreciate ẹ̀, kó embrace ẹ̀, kó maintain ẹ̀ lọ́nà tó dáa. Ó ní lòun ṣe, òun tọ́jú ẹ̀ nìyí tó kéré jù nínú property òun, òun ò kí ń fún un ní attention tó kéré sí i tóun fún àwọn èyí tó tóbi nínú dodo tóun ní. Ah, kò yé òun bẹ́ẹ̀, òun ṣe bá òun ló ní débẹ̀ ni. Wọ́n ní ẹ̀kejì tí mo sì wá, mo bá tí ọmọ rẹ̀ wọ́n lọ sọ abẹ́rẹ́ tí wọ́n fi rán sọnù, ń lọ sábẹ́rẹ́ sí ni mọ́ bá a wí lọ ṣàǹbù ló ń sọ̀rọ̀ sí ọ, ń jágbe mọ́ ẹnu rẹ̀, mo ti bá ọ abẹ́rẹ́ lásán yín náà fún mi ní impression tó dá ń pa rẹ̀. Ó ní à èmi ọmọ ẹ pé bùkátà lọ bá wa ń jọ̀hún. Ó ní sọ orí tí mò ń ṣe fọmọ yẹn ń jọ yẹn, mo fi ń kọ́ lẹ́kọ̀ọ́ ni, mi ò fẹ́ kọ́mọ yẹn ó máa fojú di tó kéré nínú property. Bá bẹ́rẹ̀ ṣe kéré tó yẹn náà, orí Ọlọ́run ni, orí Ọlọ́run ṣe bóun là á fi ránṣọ ẹ, kò gbọ́dọ̀ sọnù kankan, gbọ́dọ̀ ṣe. Mo rí kọ́mọ yẹn ọ̀ká kún náà ló jẹ́ mọ́ jágbe mọ́, torí yóò lọ lé ọkọ, ọmọbìnrin ni, tó bá sì délé ọkọ, ó gbọ́dọ̀ mọ mójútó property ọkọ rẹ̀. Ẹ̀kọ́ yẹn mo fẹ́ kọ́, kì í ṣe pé mo fi ṣáhùn tọ́ kò yé mi. Ńlọ àbúrò bàbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàá bùn lówó, ń lọ kó àwọn ẹran fún un pé kó máa lọ fi ṣe business. Ẹ̀kọ́ tá a kọ́ ń bi ìtàn náà òun ni pé a kì í fojú di kankan nínú oore tọ́lọ́run bá ṣe fún ni, gbogbo ẹ̀ la máa tọ́jú. Àwùjọ tí ó bá ti mọ rírì oore, àwùjọ tí ó bá ti mọ owó ná, tí ó mọ bí wọ́n ṣe allocate spending, kò bá jẹ́ ìlú, kò bá jẹ́ orílẹ̀-èdè, kò bá jẹ́ ìjọba, òṣì ó súnmọ́ yín pẹ́kípẹ́kí ń bẹ̀, torí bí tẹ́ ẹ kẹ́ fún l'attention ẹ̀ ní fún l'attention, nǹkan mi lẹ́ gbé attention lé lérí. Ìjọba tí ń bá náwó lérí nǹkan tí kò wá advisable fún wọn láti máa kówó lé lérí, tí wọ́n invest lọ gbáà lórí ẹ̀, education tó yẹ kẹ́ invest lé lérí ní future àwọn èèyàn, ẹ̀ invest lé lérí. Infrastructure tó yẹ kẹ́ invest lé lérí tí ó attract àwọn investors lóríṣiríṣi káàkiri ayé láti wá kó wá sí community yín àti ìlú yín, ẹ̀ fún l'attention, ọ̀tọ̀ ní tẹ́ ń fún l'attention. Irú ìjọba bẹ́ẹ̀, wọ́n padà dá òṣì lẹ̀, wọ́n dá poverty lẹ̀ nínú ìlú. Muawiya ibn Abi Sufyan, sàbí anabi pàtàkì, radiyallahu ta'ala anhu, òun ló sọ pé kullu sarafin, gbogbo tí bá ti ń jẹ́ ìnápa, fábí ìzá ìhí hakun mudayya'un. Ẹ bá wá díẹ̀ dáadáa, ẹ rí i pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kan ń bẹ tẹ́ ẹ ti ń jẹ mọ́lẹ̀ tẹ́ ẹ bá ti ń ná ìnápa ní side kan. Ìnápa tẹ́ ẹ bá ti ń ná ní side kan, ẹ ti ń destroy opportunity tó yẹ kẹ́ ẹ rí ní side míì. Gbogbo nàápa pàápàá bí gbèsè ayé wọn ṣe máa rí ní Ọlọ́run ṣe wá ló nàápa. Eléyìí náà la mú wá sí etí ìgbọ́ ara wa lénìí kó lè jẹ́ àǹfààní fún èmi àti gbogbo ẹni tí ń gbọ́ mi. Ọlọ́run má ṣe wá ní bùtùlù, Ọlọ́run má ṣe wá ní alájẹgbàgbé àná, Ọlọ́run má ṣe wá ní alájẹgbàgbé ọ̀la. Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ jímọ̀ láyé. Má gbàgbé àti ṣàṣàlátù tó pọ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.